Ìyìn ló yẹ ọ́ Ọlọ́run àgbáyé, ògo ló yẹ ọ́ olórí ogun wa, àkọ́bí nínú àwọn òkú Ọlọ́run ìyè, ológo tó ju ògo ọba wa. Ìyìn ló yẹ ọ́ Ọlọ́run àgbáyé, ògo ló yẹ ọ́ olórí ogun wa, àkọ́bí nínú àwọn òkú Ọlọ́run ìyè, ológo tó ju ògo ọba wa.
Ọba tó gbogbo tó kọjá ògbó, ọba tí kò ní ìbẹ̀rẹ̀ tí kò ní òpin, kìkì ògo kìkì ẹwà arúgbó ọjọ́.
Ológo tó ju ògo ọba wa.
Ọba tó fi ọwọ́ iná bọ́ra bí aṣọ, tẹ́gbà àgbègbè àrùngẹ̀lì ń kọrin yìí, àyìnyín tán Olódùmarè nínú ògo.
Ológo tó ju ògo ọba wa.
Òwíwọ́ ńlá ọba tí ó wọlé ikú, ògbèjà ọmọ rẹ̀ dojú aláṣejù bomi, ajá má jẹ́ bí ògbègbà tí ń gbàlà ìlẹ́yìn.
Ológo tó ju ògo ọba wa.
Ọba tó ń bọ́ gbogbo ẹ̀dá inú ayé, òkun ń sọ títóbi rẹ̀ òwe lẹ́rù ni, ó rìn lọ́wọ́ afẹ́fẹ́ ògùn ìbílẹ̀ ṣe.
Ológo tó ju ògo ọba wa.
Ó gbé tálíkà lórí àkìtàn wádé adé, ó bọ́ṣọ ìyà lọ́rùn ọmọ ó wọ tẹ̀yẹ sí. Adánilọ́lá kíyà ó tán Olódùmarè.
Ológo tó ju ògo ọba wa. Ológo tó ju ògo ọba wa. Ológo tó ju ògo ọba wa. Ògo rẹ̀ ju gbogbo ògo ọba mímọ́. Ológo tó ju ògo ọba wa. Ọba tó dádé wúrà tí ń dán yìnrìnyìnrìn. Ológo tó ju ògo ọba wa. Ológo tó ju ògo ni Ọlọ́run àwa. Ológo tó ju ògo ọba wa. Ìwọ lológo tí kì í ṣe Ọlọ́run ọ̀run. Ológo tó ju ògo ọba wa. Ìwọ lológo tó gbógo mi ọba àwọn ọba. Ológo tó ju ògo ọba wa.
Nítèmi àti lẹ́mí,
Ìkẹ́mi àti lẹ́mi.
Olúwa là ó máa gbéga.
Olúwa là ó máa gbéga.
Ó yẹ kí a fi ìyìn fún.
Ó yẹ kí a fi ìyìn fún.
Ó yẹ kí a fi ògo fún.
Ó yẹ kí a fi ògo fún.
Lọ́jọ́ ṣìkà fúnfun yíwà pọ̀.
Lọ́jọ́ ṣìkà fún ìwà pọ̀.
Tó gbin ilé papọ̀ mọ́ tìta.
Tóbi ilé papọ̀ mọ́ tìta.
Ó bá wa kọlu ọ̀tá wa.
Ó bá wa kọlu ọ̀tá wa.
Ọ̀tá wa ń kéde oró.
Ọ̀tá wa ń kébé oró.
Àwa náà ń kálẹ̀lúyà.
Àwa náà ń hallelujah.
Ọ̀tá wa ń jòrò ọgbẹ́.
Ọ̀tá wa ń jòrò ọgbẹ́.
Àwa fi yìn fáládé ògo.
Àwa fi ìfàlàlẹ̀ ògo pé aládé ògo. Aládé ògo.
Ladies and gentlemen, ẹ kúlé nínú ilé yìí, gbogbo ẹ̀yin olóríire, gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà káàkiri àgbáyé. Mò ń wo díẹ̀ nù yín, bójú yín ṣe ń dán, bẹ́ẹ̀ ṣe máa máa dán lójú ọ̀tá nìyẹn. Kò sí tọ́ta fẹ́ fi yín ṣe. Enjoy yourself. You know, I keep on saying this always, happiness is free. Try to be happy. Never give a chance for enemy to mock you. Try to be happy. Jẹ́ kí inú ẹ kó dùn no matter the condition, no matter the situation. Be happy. It's free, my sister, my mommy, my daddy. Ẹ kúlé. Jẹ́ kí inú ẹ dùn jọ, my friend. Kórè máa fún àwọn ọ̀tá, àwọn tó sọ pé kò sí tó jẹ́, àwọn tó sọ pé kó parí fún ẹ, àwọn tó sọ pé káyé ẹ kó tán, wàá di inú dídùn wàá fi bà tiwọn jẹ́. You just need to make yourself happy. Jẹ́ kí inú ẹ dùn. And by doing that, you are adding, o reduce age ẹ̀mí, àbí mi mọ bí mo ṣe lè put ẹ. Wàá máa young sí, wàá máa young sí. Ọjọ́ orí ni wàá kàn sí máa lọ, but you be looking younger. God will bless you all. Ẹ̀yin tẹ́ ń wò mí nínú Facebook, ní YouTube, ẹ bá mi pín ètò yẹn, jẹ́ kí n máa rí comment yín. Bẹ́ẹ̀ ṣe ń wò yìí, ẹ máa jẹ́ kí n máa wo comment yín. Ọlọ́run á pọ́n gbogbo yín lójú òní tí yín Ọmọlúkà. Ẹ mọ̀ mí, mi ò sọ pé mo jáńgẹ́lì, I'm not a saint, mi ì dáa, ṣùgbọ́n níwọ̀nba tí mo mọ̀ tọ́lọ́run fi jogún fún mi, màá mú, màá wá sọ. And I will continue to say this: kò sí bá a ṣe fẹ́ ṣe náà tá à ní tẹra wa mọ́lẹ̀, á tẹra wa mọ́lẹ̀ nínú ìrìn àjò yẹn. Ẹni tí ò yẹ ká sọ̀rọ̀ sí àti sọ̀rọ̀ sí wọn, ẹni tí ò tiẹ̀ yẹ kó sọ̀rọ̀ sí wa, kó wẹnu sí wa, ó ti wẹnu sí wa. That is ìrìn àjò òmìnira fún yín nìyẹn. So kò wá yẹ kí ìyẹn kó jẹ́ tuntun sí èmi, kò yẹ kó jẹ́ tuntun sí ẹ, kò yẹ kó torí yẹn kó sọ pé Yorùbá Nation gan ó sún mi, tàbí Yorùbá Nation gan mi ò ṣe mọ́. Mo máa ń sọ gbogbo gbà, kì í ṣe gáràjì lẹ fẹ́ gbà, kì í ṣe gáràjì, orílẹ̀-èdè ni. As a matter of fact, the number 4 largest country in Africa. Tí Yorùbá bá dúró, àwa la máa wà number 4. Yes, kì í ṣe àsọdùn. Number 4. I'm talking of population, not in terms of wealth. Mi sọ̀rọ̀ GDP, mo ń sọ̀rọ̀ population wa, iye àwa tá à ń gbé bẹ̀. O ó lójú àwọn country tó máa jù wá lọ, maybe like Ethiopia, like Egypt and South Africa. So lẹ́yìn country mẹ́ta yẹn, bí ò lérò pé wọ́n rí country tó pọ̀ jù wá lọ. Ghana is about 40 something million, and currently we are more than 60 million in Nigeria. So by the time tá a bá settle tán, táwọn ọmọ wa tó wà káàkiri tí wọ́n ti ṣàn lọ bí omi, tó bá máa padà wálé, you discover that we are more than 80 million in number. Ẹ̀yin fúnra yín mọ̀, ká má tí ì mú àwọn àlejò tá a ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní wọlé, tá a ṣẹ̀ wá máa darapọ̀. So this is what you know. Àgbà garage, orílẹ̀-èdè là ń sọ nípa ẹ̀. Tó bá dẹ̀ jẹ́ pé ká tó wá sọ pé in terms of GDP, we are going to be in the second position, if not the first. Láàárín ọdún bíi 5 sí 10, orílẹ̀-èdè Yorùbá máa kọjá sí number 1. That is our rightful place. Ọdún tá a bá immediately tá a bá declare ara wa, tá a dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, pẹ̀lú GDP tá a ní nílẹ̀ Yorùbá, a sì máa wà níbi number 3 ní gbogbo, because currently Lagos State is fourth in the whole Africa. Bóyá yẹn ló pa wọ́n láyọ̀, mò ń bọ̀ bẹ́ẹ̀ o. Tá a bá wá ro ti Ogun State, Ọ̀yọ́ State, Ondo State, Ọ̀ṣun State, Èkìtì State, àtàwọn Kogi àti Kwara, bá máa ro gbogbo ẹ̀ papọ̀, we be at maybe at least number 3 in the whole Africa in terms of GDP. A máa wà ní number 3. So by the time tá a bá máa ṣáà pé akàntiraka alọ́dún bíi 5 ọ̀jú bẹ́ẹ̀ díẹ̀, a máa di number 1, because that is the rightful place. Ó ti sọnù àtẹ̀mọ̀ ẹ̀yàn, ó ní ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ̀. Our rightful place was that we are the light to the black race. Àwa ni ìmọ́lẹ̀ gbogbo àwọn adúláwọ̀ pátápátá.
Gbogbo àwọn tó jẹ́ Áfíríkà bẹ́ẹ̀ ṣe rí rádaràda tó ń dánwò lénìí, ìdí ni wípé ìmọ́lẹ̀ wọn wà lábẹ́, ó wà lábẹ́ ìdè. Ìmọ́lẹ̀ Áfíríkà tó fi yẹ káfíríkà rule gbogbo àgbáyé, ìmọ́lẹ̀ wọn wà lábẹ́ ìdè. Ọlọ́run bless Africa, ó pọ̀ jù. God bless Africa. Kò sí orílẹ̀-èdè àgbáyé tẹ́ bá rí, àwọn ọmọ Áfíríkà náà ń lò tó build gbogbo ìlú òyìnbó tẹ́ pariwo wọ̀nyí. Ọ̀dọ̀ wa ni sáyẹ̀nsì ti bẹ̀rẹ̀, àwa la ní sáyẹ̀nsì, á ní gbogbo nǹkan. Ọlọ́run bless wa. We have natural resources. Ní ilẹ̀ Congo, kò sí orílẹ̀-èdè lágbàáyé tó ní mineral resources tó Democratic Republic of Congo. They has a mineral resources worth $36 trillion. I'm not talking of naira. $36 trillion alone ní àwọn mineral resources tán ní nìkan ní Democratic Republic of Congo. Ṣùgbọ́n gbogbo wọn pápátá náà rákò, gbogbo wọn náà rákò, wọn ò rọ́nà, wọn ò mọ ibi tó fẹ́ gbà. Kí lẹ̀ nìdí tó fi rí bẹ́ẹ̀ ni pé ìmọ́lẹ̀ wọn, ẹni tó yẹ kó tan ìmọ́lẹ̀ fún wọn, tó dìídì jẹ́ ìmọ́lẹ̀ yẹn gangan, ó wà nínú ìgbèkùn, and that is Yorùbá race. Ohun tí Yorùbá bá dá dúró, ìgbà yẹn ni àwọn Áfíríkà tó kù àṣẹ wa máa copy Yorùbá pé ẹ wò wọ́n, ẹ rí tuntun pa ni àwọn tó ṣẹ̀ bẹ̀rẹ̀, àwọn orílẹ̀-èdè tó ṣẹ̀ start. Ẹ wo, look at them, ẹ wo nǹkan tó ti dá ṣe. Àwọn náà wá bẹ̀rẹ̀ sí ní copy, wọ́n máa copy. By doing that, Africa will now started growing. Like joke, like joke, Africa will now dominate the world. We will now rule the world. Ọjọ́ náà ń bọ̀, kò ní pẹ́ mọ́. Africa a sì máa rule àgbáyé. Ní tí mo fẹ́ kí everybody mọ̀ nìyẹn. Now let's go straight to the point. Topic yẹn ni mo fẹ́ kọ́kọ́ kọrin yẹn. Mo ní adìyẹ bá lòókùn, ara òrọ́kùn, ara òrá adìyẹ. Adìyẹ bá lòókùn, ara òrọ́kùn, ara òrá adìyẹ. Ẹ̀yin arára, ẹ̀yin èèyàn wa lẹ́kọ̀ọ́, mi ti dé bí mo ṣe ń dé o, bí mi ṣe ń dé. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ màámi, ẹ pẹ̀lẹ́ bàbá mi. Ẹdìyẹ ti bà lókùn sí i o, ara ò rọkùn, ara ò rẹdìyẹ o. Ẹ wá, I am not here to preach for anybody or to campaign for anybody. Kò sí tó kàn mí. Tó o bá jọmọ Yorùbá tòótọ́ àtòdodo, ní tí mo fẹ́ kó o gbájúmọ́ tó dẹ̀ wà nínú ìrìn àjò Yorùbá Nation, gbájúmọ́ Yorùbá Nation tá a fẹ́ gbà. Lagos is no man's land. Wọ́n ti sọ, Èkó fúnra wọn dẹ̀ ti gbà bẹ́ẹ̀. Yorùbá ní àròkàn ló máa ń bí ẹkún àsundà. Ẹ̀gbọ́n, àròkàn ló ń bí ẹkún àsundà. I don't want to be talking about Lagos State issue, but it comes on continuously. Làwọn èèyàn ń pariwo ẹ̀ sábẹ́ kí gbogbo Èkó di. Please let me tell you, already Lagos State is no longer in hand of Yorùbá. Kò sí ní ọwọ́ Èkó gan fúnra wọn, ká má wàá sọ Yorùbá. Èkó ò sí lọ́wọ́ Èkó. Lagos State has been lost far long ago. Ọ̀tẹ̀, tẹ̀m̀bẹ̀lẹ̀kún, ìwà jìbìtì, ìwàkiwà ló dẹ̀ jẹ́ kí wọ́n Èkó sọnù. Jẹ́ kí n sọ àwọn ìdí bíi mẹ́ta àbí mẹ́rin fún ẹ tí mo fi lè fọwọ́ sọ̀yà yìí pé Èkó kì í ṣe Yorùbá mọ́. Ẹ má sì mí gbọ́ o, a mọ̀ pé Yorùbá ló ní ilẹ̀ yẹn, ṣùgbọ́n kíní kan wà tọ́pọ̀lọpọ̀ ò mọ̀, tó jẹ́ pé bí Èkó ṣe bá ṣe ń wo ìlú Èkó yẹn, Èkó àkété, Èkó àkété tẹ̀ ń wò yẹn, the only thing tá a lè fi gbà padà gẹ́gẹ́ bí ìran Yorùbá, òun ni tí Yorùbá bá dá dúró. Níwọ̀n ìgbà tí a bá wà nù Nàìjíríà, Èkó ò kì í ṣe ti Èkó, Èkó ò dẹ̀ kì í ṣe ti Yorùbá. Bí má ẹ má tọ́ bá ń tàn yín, ẹ lágbájá àfẹ́ kí gbogbo Èkó, àfẹ́ kí kíní kan, irọ́ ló ń jẹ bẹ́ẹ̀, is politics. Èmi aṣojú abẹ́ ń pa ló ṣe di o. Tí n bá gbéra, tí n bá fẹ́ wá sèkó, ẹni kí n má wọ̀ bẹ̀. Nígbà ẹ bá wọlé tán, kò káyé. Look, ẹ̀yin èèyàn mi, number one, apariwo pé the only solution ni pé ká pín o, Ká jáde kúrò ní Nàìjíríà. Ẹni ká gbẹnu wá sẹ́lẹ̀ lẹ́nu rùn àti ẹ̀gbà ẹnu wa rùn. Ẹ̀yin tẹ́ ẹ lẹ́ẹ̀jẹ̀ Èkó gangan gangan, tẹ́ ẹ jẹ́ Èkó ọ̀, ẹ̀yin àgbààgbà, mi tí fẹ́ bọ́ sórí àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Èkó, gbogbo ẹ̀yin ìdílé ńlá, ìdílé Macaulay, ìdílé Báíbọ̀ tó ń pariwo sí i, àwọn ìdílé ìsàlẹ̀ Èkó, àwọn ẹbí tó jẹ́ gidi gan-an ní ìlú Èkó, tẹ́ ẹ jí àgbààgbàgbàgbàgbàgbà indigenous Èkó. Mo wá fẹ́ kúrò lọ́dọ̀ yín, mo kọjá sí àwọn ìlú tí wọ́n tún máa ń pè tí wọn ò fi ń pè Èkó, ṣùgbọ́n tó wà lábẹ́ Èkó, àwọn ìlú bíi Badagry, àwọn ìlú bíi Ẹ̀pẹ́, àwọn ìlú bíi Ìkòròdú. Ẹ listen kẹ́ gbọ́ mi. Gbogbo yín lẹ lọ́ba, ẹ dẹ̀ láwọn àgbààgbà, ojú yín ò dẹ̀ fọ́, etí yín ò di. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jọba ní ìlú yín wọ̀nyí lẹ́ka ìwé, ẹ láwọn ọmọ tó kàwé, ẹ láwọn lọ́ọ̀yà tó gbójú, ẹ dẹ̀ láwọn ọmọ tó jáde káàkiri àgbáyé tí wọ́n rí tó ń ṣẹlẹ̀. Kódà ẹ láwọn ọmọ nínú ìjọba díẹ̀díẹ̀, bó ti wù kó kéré mọ́. Wọn ò ríran, etí wọn ò ṣiṣẹ́. Gbogbo bí àwọn àjèjì ṣe ń wọ Èkó, tí àwọn ọmọ tó jẹ́ àwọn ọmọ onílẹ̀ tí wọ́n ń kúrò lẹ́kọ̀ọ́ lọ bì míì, ẹ rí o, kò yé yín. Gbogbo bó ṣe ń ta ilẹ̀ tí àwọn àjèjì adé tí wọ́n gbówó ńlá wá tùlùtùlù, tí wọ́n á ra ilẹ̀ yín lọ́wọ́ yín, wọ́n á sojú yín lọ sí ọ̀dọ̀ gọ́ọ̀mẹ̀ntì tó jẹ́ ti ọmọ Èkó yín, wọ́n á lọ ṣe C of O, wọ́n á tún gbà á. Mo wo fídíò ẹnìkan tó ń sọ fún mi, ó ní gbogbo ilẹ̀ tán rà lẹ́kọ̀ọ́ ní kò ní C of O. Bàbá ńlá irọ́ ló pa. Ara wọn tí ò ní C of O, but ọmọ Ìgbò ibi tí wọ́n gbọ́ dé tó bára lẹ̀ lọ́wọ́ ẹ̀, wọ́n á lọ ṣe C of O ẹ̀. Gbogbo ilẹ̀ tó wà ní Lẹ́kí pátá táwọn ọmọ Ìgbò rà, gbogbo Ṣòdì níbi tí wọ́n rà, gbogbo ibi tó everything pátá ló ti lọ ṣe C of O ẹ̀. Ẹ mọ ní àwa ti bá research wà débẹ̀. Bọ́n lọ kóòtù wọn wí nìyí lábẹ́ òfin àwọn lónìí. Now, nígbà táwọn ọmọ yín kan kàwé tí wọ́n tí sọ pé wọ́n wà expose, ojú wọn là, wọ́n ríran, wọ́n mọ ohun tó ń ṣẹlẹ̀. Kí ni wọ́n wò débi tí àwọn àjèjì tó fi gba gbogbo ìlú Èkó débẹ̀? Yàtọ̀ sí àwọn ọmọ Ìgbò, a kàn ń pariwo Ìgbò ni o. Àwọn Fúlàní, àwọn náà ti gba Èkó gidi gan ni o, kì í ṣe kékeré. Wọ́n gba Èkó dé. Mo rìn, kì í ṣe pé kì í sọ̀rọ̀ àsọdún tí mo rìn ní. I was in Lagos for many times. As a matter of fact, I was born in Lagos. Bàbá tèmi ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́. 1965 ní daddy mi ti wọ Èkó. I was born in Lagos. Bó tẹ̀ jẹ́ pé mi ò gbé bẹ́ẹ̀, mi ò dúró síbẹ̀. Ìyá tèmi lèmi jókòó tì jẹ́jẹ́. But mo máa ń wá sèkó dáadáa lọ́dọ̀ bàbá tó bí mi. Often and often, even after the demise of my father, mo sì ń wá sí Èkó continuously. Nínú ọdún tó kọjá, olóye ìgbà tí mo wọ Èkó. Nínú ọdún táwa yìí, mo ti wọ Èkó. Mo dẹ̀ ń wá sèkó láti ṣe research ni ní ìwáwòrán. Ẹ má rò pé bóyá mò ń sọ̀rọ̀ with bitterness. No, it is fact. You are talking of Igbo alone lórí ọ̀rọ̀ Èkó. Ìdí tí mo ṣe sọ fún yín pé Èkó gan ò sí lọ́wọ́ Èkó mọ́, not to talk of Yorùbá. Kò sí anything tí anybody yìí lè ṣe. Ẹ bá dìbò fún Sanwó-Olú, ẹ bá dìbò fún Jandor, ẹ bá dìbò fún Vivour, you are just wasting your time. Lagos is not in the hand of Lagos. Lagos is no longer in the hands of Lagosians. Ẹ kàn tara yín jẹ ni. Igbo bọ́n ṣe ń acquire everything lẹ́kọ̀ọ́ tó bá máa sọ̀rọ̀, ẹ̀yin náà bẹ̀rẹ̀ sí ní bú. Wọ́n ní sáwọn kí ọwọ́ bọ̀ yín lẹ́nu ni, àbá fagídí mú yín pé kẹta property yín. Bẹ́ẹ̀ ṣe ń ṣe fáwọn ọmọ Igbo lẹ́ ń ṣe é fún àwọn Fúlàní àtàwùsá àtàwọn ẹ̀yà míì lẹ́kọ̀ọ́ yìí, same Èkó yìí. Ah! Ìyẹn kéré o. Gbogbo àwọn wíìsù ní Nàìjíríà lénìí, kò sí nínú wọn tí ò wá sèkó wá ra lé, tí ò wá ra lẹ̀. Gbogbo àwọn celebrity Tó ń pera wọn ní Nollywood. I'm not talking of àwọn tó ń ṣe Yorùbá movie. Àwọn ọmọ Ìgbò tó ń dìde ogun sí ìran Yorùbá lẹ́nìí, ìlàjì wọn tó ń ṣe fíìmù, gbogbo wọn náà rà lẹ́sẹ̀kọ́. Wọ́n ní ìlú tiwọn, wọn ò ṣe wọn ò. I can't blame them. Ẹ̀yin Yorùbá tẹ́lẹ̀ kàwé lẹ́ẹ̀ríran, and the most painful aspect of it ni pé nígbà ẹ bá ta gbogbo ilé tá à ń sọ ìtẹ́ ẹ bá lù ú tà tán. Ẹ jẹ́ kí n máa rí comment yín, please. Ẹ jẹ́ kí n máa rí comment yín, kẹ́lẹ́ máa bá mi ṣí ẹ̀ kìíní. Ọlọ́run á pọ́n yín lé. Ẹ jọ̀ọ́, ẹ̀yin YouTube, ẹ pín, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ṣé rí nígbà ẹ bá lu gbogbo ilẹ̀ àti ilé wọ̀nyí tẹ́ lù ú tà, èyí tó bani lọ́kàn jẹ́, kàkà kẹ́ fi irú owó yẹn kẹ́ tó fi dá nǹkan rere ṣe, níṣẹ́ lẹ máa fi ṣe party. Ẹ wàá bẹ̀rẹ̀ party, ẹlòmíì á ta gèlè ẹ̀, á ní gèlè mi ní canopy mi. Gèlè á wá tẹ́ lọ rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́, á wá tún lọ ra màlúù lọ́wọ́ Fúlàní, á tún fi ṣe party. Á wá bẹ̀rẹ̀ sí ní dish out oríṣiríṣi àwọn nǹkan. Á ní wá àwọn pín souvenir nínú party yẹn. Nígbà ó bá parí gbogbo ẹ̀ kan tí gbogbo ẹ̀ lọlẹ̀, ó wọ gà ó. Àwọn Fúlàní àwa máa sọ wọn ní party yẹn fantastic, wọn lélẹ̀ gbọ́dọ̀ lówó lọ́wọ́, wá tún jí gbé láì mọ̀ pé ilé bàbá ẹ̀ ló tà tó fi ṣe party. Yorùbá, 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 kí ló dé? Torí Ọlọ́run, Yorùbá kán ní mo ní privilege kí n jẹ́ gómìnà state kan, tàbí bóyá mo ní privilege, Yorùbá yìí dúró, mo wá jẹ president yẹ, máa kọ́kọ́ fagilé anything tó ní ṣe pẹ̀lú party. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Tó kú ẹ bá kú lọ sí the highest ẹni tá a fẹ́ rí níbẹ̀ ò ní ju 10 or 20 lọ. Tó bá ju bẹ́ẹ̀, máa kọ́kọ́ bu o àní ní kẹ́ ẹ má ṣe, máa kọ́kọ́ bu owó tó ń dẹ́rù bá òṣì, n bá ti kọ́kọ́ bùlù yín, kò sẹ́ni tá a sọ fún yín gbà tẹ́ máa jòkó yín tẹ̀lé jẹ́ ṣe party mọ́. Ìwọ tó fẹ́ ṣòkú, tó dẹ̀ fẹ́ pé party tó fẹ́ ṣe ní rẹ́rẹ́rẹ́, ó free, ṣùgbọ́n wà á kọ́kọ́ lọ san 100 million, level by level dẹ̀ ni. Tí n bá ti rí level ẹ pé level akúṣẹ̀ lélẹ́yìí, lọ san 100 million sápò ìjọba kó tó lọ ṣe party ẹ. Màá kọ́kọ́ bù yẹn fún ẹ. Tí n bá rí pé level àwọn tó jí owó ìjọba ni, tó rówó ìjọba kó jẹ díẹ̀, màá wá irú àwọn, mo lè bu 500 million fún wọn, lọ sán sápò ìjọba náà kó tó wá ṣe party ẹ. Tí bá rí pé level àwọn olóṣèlú tó ń rí owó ìlú kó dáadáa, ó yá, lọ san 1 billion or 2 billion sápò ìjọba kó tó lè ṣe party ẹ. Kò sẹ́ni tá sọ fún ọ nígbà tá ń jòkó sílé. Tó bá ti ṣe party ẹ nínú sitting room ẹ, ó ti tó, ọ nínú compound ẹ, you are free, lọ ṣe mẹ. Bọ́tà bọ̀rọ̀ pé party rẹ́rẹ́rẹ́rẹ́ kórí field lọ, wọ́n ti wá sọ orí field school gan, wọ́n ti sọ di nǹkan méje tó àìní sọ pé àwọn ọmọ school wọ́n á wà ní school, ẹ máa ṣe party, wọ́n á máa díṣe oúnjẹ, àwọn ọmọ yẹn á máa gárùn báyìí, wọ́n á máa wò bọ́n ṣe ń jẹun lórí. I don't know what is wrong with Yoruba people. With Yoruba people, I don't understand. Party, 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 party. Gbogbo school kò tiẹ̀ ní sí àyè yẹn. Assuming pé mo irú èmi yìí kò di position tí mò ń sọ yìí. Wọn ò bí ẹ dá kó ló fẹ́ lọ school. Lẹ́yìn tí bá tó bá sanwó yẹn, ẹ o lè lọ rent hall kó lò. Nígbà tó bá ló fẹ́ gba hall kan, ẹni tó ní hall yẹn fúnra ẹ̀, ẹni tó ní hall yẹn fúnra ẹ̀, nígbà bá tax tí bá gbélé lórí fún party, kò sẹ́ni tá sọ fún gbà tó ń fúnra ẹ bá charge ẹ pé tó bá fẹ́ lo hall mi, lọ san ₦20 million. Àwọn kan á pàpà san, but á dínkù, my brother, my mommy, á dínkù. Kí ló ṣe ìran Yorùbá torí Ọlọ́run? Ọmọ Yíbò wọn wá wọn ara lẹ́yìn lọ́wọ́ yín, ẹ̀ ta fún wọn, ẹ lọ fọwọ́ ẹ fi ṣe party, ẹ fi dógò, ẹ fi mutí, ẹ fi rìnrìn kúrìn, ẹ fi ta tẹ́tẹ́, Bet Naija logo Bàbá Ìjẹ̀bú. Yorùbá, ta ló ṣépè fún wa? Ta ló gégùn fún wa? Eléyìí ò tún ṣègùn Àfọ̀njá, eléyìí ò ṣègùn Àfọ̀njá. Ó yẹ ká lọ ṣe ìwádìí lẹ́kùnrẹ́rẹ́ ní tó ń fa gbogbo eléyìí bá ìran Yorùbá. Alákàwé, àwa la kàwé jù, àwa la gbọ́n jù, àwa la wise jù, àwa la intelligent jù, àwa la this, àwa la that. At the same time, we are the most daft people in the whole world. I'm not sorry to say that. Mi ò sorry láti sọ. Ẹ̀kọ́ wo là ń kọ́ àwọn ọmọ tó wà ní school? Thank you jàre Jambala.
Ẹ gbé party sórí field school, ẹ máa pín oúnjẹ, ẹ máa jó, ẹ máa ṣe níbi tí àwọn ọmọdé wà. Àwọn ọmọ wọ̀nyẹn míì wọn ò tí ì rí oúnjẹ òòjọ́ ẹ̀ jẹ, kò jẹun wá láti lé sínú school tó wà yẹn. Àwa máa wo yìí ní tẹ́ ti ń pín oúnjẹ kiri. Sọ fún mi, tí irú ọmọ yẹn tó bá dé stage kan, bí ò ṣe ní jalè. Irú kí la gbé ìran Yorùbá? Part kan ni mo sọ fún yẹn, ẹ pariwo Ìgbò gba Èkó. Ọ̀rọ̀ tó wà lẹ́hìn sọ̀rọ̀ Ìgbò gba Èkó, wàhálà tí Ìgbò ìkànnì nínú wàhálà tí kò kó wọ̀. Tẹ́ ẹ̀ bá gbàgbé, mo ń gbọ́ news, mo ń gbọ́ tí màmá kan gbé jáde, voice note. Ìyá yẹn ń sọ yìí pé wọ́n ti ta part omi Èkó fún àwọn China. Ṣé mọ̀ yìí pé ọ̀rọ̀ tí ìyá yẹn sọ, ìta wá ṣe research dáadáa rí òótọ́ ń bẹ̀ ni. I was at the seaport tó ń sọ yìí. Tẹ́ ẹ bá ń gbọ́, ẹ gbọ́ pé wọ́n ní Nàìjíríà lọ commission new seaport l'Ékòó. That seaport, Chinese ni director wọn níbẹ̀. Not just director, I think the director general or the general manager of that seaport, Chinese ni. Kí ni the reason? 70% of that seaport, as a matter of fact, the deepest sea in the whole West Africa pátápátá, the deepest sea ní gbogbo West Africa, deepest sea ní gbogbo West Africa. Abẹ́ẹ̀gbọ́n mi ni, China ló ní 70% inú ẹ̀. Was it 70 or 75%? 75%, that is what I was told. 5% belongs to Lagos State government. Was it 5% to federal government, 10% to Lagos State government? Then àwọn individual kan, ó dà nípa àwọn náà ló ní 10% yẹn tán pín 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 according to. Tẹ́ ẹ̀ bá dẹ̀ mọ̀, mo ti pariwo tipẹ́tipẹ́tipẹ́ ipe airport tó wà lẹ́kọ̀ọ́ àti port yìí sí port yìí, wọ́n ti fi gba owó ní Islamic Bank. Àbí mi ò sọ? No, ẹ kọ sínú comment pé irọ́ ló pa Ọmọlúkà, ó sọ. Mo pariwo ẹ̀ jáde, kì í ṣe ẹ̀kan, kì í ṣe ẹ̀mejì ni mo ṣe program mi lórí pé this is my finding. Ìyá yẹn sọ nínú voice note yẹn. Mo ní wọ́n mà ti fi airport Èkó yáwó. Ẹnìkan ní kó lọ ní lọ́jọ́ kó, báwo ló ṣe máa fi airport yáwó? Why are you talking like that? Ẹ mọ tó ń pè ní collateral ni. Àwọn kan ní collateral. Ẹ mọ tó ń pè bẹ́ẹ̀ ni. O fẹ́ gbowó ní tí wàá fi dúró. Do you understand? Now, we are talking of Igbo aspect kan péré ni. The second aspect ni mo ní seaport yẹn tó ń pariwo, part of omi Èkó ó ti di ti China. Another one ni loan tó ń fèkó fúnra ẹ̀ yá láti sùkúùkù. Ǹjẹ́ ẹ tiẹ̀ ṣe findings ọ̀rọ̀ sùkúùkù, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n nílùú Èkó, tàbí kí n sọ pé ní ilẹ̀ Yorùbá? Ǹjẹ́ ẹ ṣe ìwádìí ní tó bá dé? Bẹ́ẹ̀ ṣe kàwé yín tó, bẹ́ẹ̀ ṣe gbọ́n tó. Now, ó kù sọ́wọ́ gbogbo yín kẹ́ wá ro àròjinlẹ̀. Gbogbo ẹ wá dé náà ń sìn, ẹ wá ń sunkún egbére. Ibo gbọ́dọ̀ gbèkó lọ́wọ́ wa, Ibo gbọ́dọ̀ ṣe. Ṣé wọ́n ṣe gbá ni? Ṣé Ibo ò tí ì gbá tẹ́lẹ̀? Fúlàní ò tí ì gbá tẹ́lẹ̀? Ìjà ẹ tún ti fi Fúlàní ńlẹ̀, ìjà Ibo lẹ́tún jà ń sàn. I am not here to side Igbo. As a matter of fact, Igbo is not my enemy. Fulani is not my enemy. All I stand for is Yoruba nation must stand. Tá a bá gba orílẹ̀-èdè wa, wa nìkan náà ò ní lè ṣe é. Á ṣílẹ̀kùn sílẹ̀ fún wọn, tó bá fẹ́ wọlé kán wọlé. Níwọ̀n ìgbà tó bá ti ready àti tẹ̀lé òfin. If they are ready to follow the òfin, they are welcome. Èkó, ẹwà ayé yín lóde o. Ọ̀tẹ̀, nítorí ọ̀tẹ̀, ọba ìlú Èkó Akíolú ó sọ wípé kì í ṣe Yorùbá ló ní ìlú Èkó, torí ọ̀tẹ̀.
Ẹlẹ́gùṣì náà sọ the same thing jáde lẹ́nu, àtàwọn ọba kankan náà bẹ́ẹ̀ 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 náà sọ jáde. Akíolú tiẹ̀ sọ pé Benin ló ní, and historically Benin tẹ̀ ń pariwo pé ó ní ìlú Èkó, Yorùbá ní. Tó bá tiẹ̀ wá jẹ́ lóòótọ́ Benin ló ní Èkó, ibi mélòó ni Benin ní nílùú Èkó? Ṣé Benin ló ní Ìkòròdú? Ṣé Benin ló ní Badagry? Ṣé Benin ló ní Ẹ̀pẹ́? Ṣé Benin ló ní Ibà tó ní ọba? Benin ló ní Ìṣẹ́rí, Ìṣẹ́rí Ọlọ́fin, àwọn Benin ló níbẹ̀. Àwọn Àwórì, gbogbo ibi táwọn Àwórì wà yẹn, ṣé Benin ló ní? Ẹ ò kẹ́ ẹ lọ jòkóó, kẹ́ ẹ ronú yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo ẹ̀yin gbogbo Èkó ìgbàṣegbá, Ìgbò ṣẹ̀ṣẹ̀ gbèkó, wọn ò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní wọlé. Go and watch my previous video as far back as 2000, 2020, 2021, 2022. Ẹ lọ wọ àwọn fídíò tí mo sọ sẹ́yìn. Gbogbo bí Ìgbò tó fi jẹ́ pé ní ojúmọ́ bọ́n ṣe migrate wọ ilẹ̀ Yorùbá wíì, báwọn Fúlàní tó fi jẹ́ pé Dangote náà fi ń load wọn wá lójoojúmọ́ wíì wíì. Apariwo àbá àpariwo, ibi táyé yín wó dé, ẹ̀ lè sọ pé kì í rí fídíò wa wò. Lára àwọn tó ń gbọ̀n tẹ̀lé yín kiri, wọ́n á rí nínú wọn tó ń wo fídíò tiwa yìí, tí wọ́n á dẹ̀ sọ fún yín, either ẹ gbọ́ indirect or direct, but ẹ keep quiet, ẹ fi ọ̀tẹ̀ bọ́. Ṣé kò délẹ̀ sí i o? Ẹdìyẹ wá bà lókùn, ara ò wá rọkùn, ara ò wá rọ ẹdìyẹ, ara ò wá rọkùn, ara ò rọ ẹdìyẹ, ẹdìyẹ bà lókùn, ara ò rọkùn, ara ò rẹ ẹdìyẹ. Ẹ jọ̀ọ́, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ máa bá a pín ètò yìí. Kí ló ṣẹlẹ̀? Please help us share it. Ẹ bá wa share, ẹ bá wa share, ẹ bá wa pọ́n yín lé. Ẹ ṣeun. Ẹ pín, ẹ ṣe. Kẹ́dẹ̀ jẹ́ kí n máa rí comment yín frequently. Bẹ́ẹ̀ bá ṣe ń comment, ẹ máa like ẹ so that àwọn èèyàn ò ní rí wa flag. N tó lè help wa nìyẹn. Tó bá ti ní ká ń sọ àwọn ọ̀rọ̀ tó wà sensitive, wọ́n máa máa flag, wọn ò ní fẹ́ káwọn èèyàn gbọ́ yín, wọ́n á fẹ́ já dànù. Ẹ dẹ̀ mọ àwọn ọmọ Ìgbò, wọ́n good dáadáa ní ICT, wọ́n mọ̀ nípa ẹ̀. Mi ò wá condemn anybody, but máa sọ̀tọ̀ fún yín. Ìgbò kì í ṣe ẹni téèyàn bá ṣọ̀rẹ́, ṣùgbọ́n ọ̀tẹ̀ tí bá gbọ́ nínú ìtàn, Tinubu ló bẹ̀rẹ̀ sí ní gbé wọn pọ̀n sẹ́yìn. A mọ̀ pé kí Tinubu tó dé o, wọ́n ti ya gbo Èkó o, bọ̀ tó níbi tó mọ. Nígbà Tinubu débẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní fún wọn position, ó gbé wọn sílé, ó gbé wọn sípò ilé, ó gbé wọn sí tọ̀hún. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní pàṣẹ ní ilẹ̀ Èkó tí ò ń ṣe ilẹ̀ bàbá náà. Ìtàn sọ pé Yorùbá ló ní Ọ̀nìṣà. Ònìṣà yẹn, a pẹ́ pé òrìṣà ló sọ di Ọ̀nìṣà dèní eléni. Kí ló dé tí ìran Yorùbá ò lọ claim ibẹ̀ pé Yorùbá ló ní? Because Ìgbò ti ń take over ibẹ̀, wọ́n ti ń ṣe eléyìí tó wù wọ́n. Àdẹ bá wọn dùn àfilẹ̀ fún wọn. Ọmọ Yorùbá ò lè dìde kó lọ jọba ní Òrìṣà lẹ́nu. Kódà Wọrí tó sì ń sọ́dọ̀ láì pé Yorùbá làwọn, ìran Yorùbá ní àwọn Wọrí, àwọn Ìròbò tó sì ń sọ di ọ̀la pé àmì Ìṣẹ̀kírì tó sọ pé Yorùbá pọ́nbélé làwọn, Yorùbá ò lọ claim ibẹ̀, àbá wọn dùn. Nígbà bá ń lọ, tó bá tẹ́ wọn lọ́rùn, wá tẹ̀lé wa, àfọ́sẹ̀ anybody. No, ẹ try to understand. Ìgbò kì í ṣe ẹni téèyàn ń bá ṣe ọ̀rẹ́, ṣùgbọ́n kò ẹ̀yin ọmọ Yorùbá, ọ̀tẹ̀ ló sún yín débẹ̀. I am not sorry for saying this. Ẹ̀yin ọmọ Ìgbò, ẹ mọ bẹ́ẹ̀ ṣe ní attack èèyàn, you are free, do, and I will prove it to you. Ìta ẹ̀ṣẹ̀ sẹ́kọ̀ọ́ yìí, you did the same thing in Ghana, and that is why táwọn Ghana ṣe sọ pé àwọn ban gbogbo Nàìjíríà. They can't just say they banned Igbo. Wọ́n sọ pé wọ́n wà kíní kan bigotry or tribal kíní kan. Wọ́n sọ, wọ́n dìdí gbé, wọ́n sọ pé òkè ọmọ Yorùbá, ọmọ Nàìjíríà, àfẹ́rí wọn. Àwọn tí wọ́n torí ẹ̀ pa àṣẹ yẹn, I have a lot of people in Ghana tí mo pè, tí wọ́n dẹ̀ ń bá mi sọ̀rọ̀, tó sọ pé in tó ṣẹlẹ̀ rèé, ìtorí àwọn ọmọ Ìgbò pọ́nmẹ́lẹ́ ní Ghana ṣe ban Nàìjíríà pé kò sáyè fún Nàìjíríà láti ra property lọ́dọ̀ wọn mọ́. Anywhere tí Ìgbò bá wọ̀, They will want to dominate that place. Wọ́n á fẹ́ gbà ní pọ́nmẹ́lẹ́. Ṣùgbọ́n ẹ̀yin Yorùbá, ẹ mọ eléyìí, nítorí ọ̀tẹ̀ àti ìmọ̀tara ẹni nìkan lẹ́sẹ̀ kọ̀ tẹ́ ẹ̀ sọ̀rọ̀ lé lórí. At the end of the day, adìyẹ yín wá bà lókù, ara ọ̀rọ̀ kù, ara ọ̀rọ̀ adìyẹ. This something happened in Dubai tó torí tí inú bí àwọn ará Dubai débi wípé wọ́n ban gbogbo Nàìjíríà yìí pé no more visa for Nigerians. Ẹ lọ ṣe fún tí bá parọ́, ẹ lọ wádìí kẹ́ bèrè. I am ready to surrender myself for you Igbos. Tí bá parọ́, ẹ jáde, ẹ wá sọ. Because of you, your atrocities ní Dubai, United Arab Emirates, they ban Nigeria. Wọ́n kan wọ́n ní no more visa for Nigerians nítorí tiyín. Let us go back to South Africa, níbi tó ti pariwo xenophobia. Kí náà ń pè ní xenophobia? Iṣẹ́ ọwọ́ ọmọ Ìgbò ni. Gbogbo nǹkan tó yẹ kó rọra máa ṣe ní ìwọ̀ntúnwọ̀nsì, they want to dominate. Wọ́n fẹ́ gba gbogbo ilẹ̀ lọ́wọ́ onílẹ̀, wọ́n fẹ́ claim everything mọ́ ọmọ onílẹ̀ lọ́wọ́. And South Africa no be Lagos. Cape Town, Pretoria, Durban and other territory ní South Africa, wọn ò kì í ṣe Èkó. South Africa no be Lagos. Gẹ́gẹ́ báwọn ọmọ ṣe sọ pé Ẹdó no be Lagos, South Africa no be Lagos. They want to dominate. At the end of the day, àwọn ọmọ South Africa mọ tó ń ṣẹlẹ̀. Wọ́n mọ̀ pé àwọn ọmọ Ìgbò ni. Nígbà tó dẹ̀ rí pé ọ̀rọ̀ yóò ṣe é sọ pé Igbo must leave our land, they know them as a Nigerian. Àwọn fúnra wọn mọ̀ pé àwọn ọmọ Ìgbò ni, ṣùgbọ́n Nigeria must leave lọ́sọ̀. Look at the situation. Ẹ bá wá sí sọ pé ráúráú ní àwọn ọmọ Yorùbá ò kì í dáràn, ṣùgbọ́n ọmọ Yorùbá ní conscience, wọ́n máa ń bẹ̀rù àti dáràn. Eléyìí tó bá ti wá bá já Ìgbò ní àjẹgbẹ́. Tẹ́ bá rí àwọn ọ̀daràn ní abroad tó mú, tó arrest, tó bá arrest àwọn 10, mẹ́jọ tàbí mẹ́sàn-án nínú wọn, ọmọ Ìgbò la jẹ́. Ìkànnú wọn tó ṣìrìn á darapọ̀ mọ́ wọn, lè jọmọ Yorùbá. Àwa pariwo Fúlàní, à pariwo Haúsá pé wọn ò dáa o. They will not travel. Kí ló fẹ́ lọ ṣe? Àwọn rọra jòkó sí bí wọ́n mójútó Nàìjíríà, àwọn wọn rọra ń jẹ gbogbo tẹ̀yìn pọ́nlé tó yẹ kẹ́ ẹ máa fi ṣe oúnjẹ fún ara yín. Wọ́n ń gbà á, àwọn ń jẹ ní tiwọn. Ẹ̀yin sá kúrò nídìí ẹ̀, ẹ̀ lọ sókè òkun níbi tí ayé ẹ̀yin kan bàjẹ́ dé. Ẹ kúrò ní Nàìjíríà, ẹ lọ sábúrọ́ọ̀dù yẹn, ẹ kún jókòó síbẹ̀, ẹ sì ń pariwo wọn Nàìjíríà, ẹ sì ń support olóṣèlú. Ẹ̀yin dẹ̀ ti kúrò Nàìjíríà, àwọn ẹ ti travel out. Ẹ rí ìyàtọ̀ tó wà nínú ibi tẹ́ ẹ wà àti Nàìjíríà tẹ́ ẹ wà. Ẹ mọ difference. Ọpọlọ yín sọ fún yín wípé mineral resources tó wà ń bí, human resources tó wà ń bí, ó ju tibi tẹ́ ẹ wà yẹn lọ. Àwọn ènìyàn tẹ̀ ń gbádùn, wọ́n ń jayé, security wà, gbogbo nǹkan dẹ̀ dá níbi tí wọ́n wà. Síbẹ̀ ó pariwo wọn Nàìjíríà, ó pariwo olóṣèlú báyìí ní kán dìbò fún. Ayé ẹ̀ ò ní dá, ò ní jèrè. Let us be realistic. Ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Eléyìí sọ̀rọ̀ ìkórira. I don't hate them, it is their nature, and that to me personally, tó bá yẹ pé ó ṣe é bẹ́ẹ̀ ní kí n lọ bá President Buhari ní tàbáwọn Senate, máa bẹ̀ wọ́n pé kẹ́tì ẹ̀ tó yànda àwa Yorùbá, ẹ jẹ́ kí ìbò tiẹ̀ máa lọ ná. Let allow them to be on their own. Ẹ jẹ́ kí n jó orílẹ̀-èdè tiwọn, bóyá ìsinmi á tiẹ̀ dé bá ọ̀pọ̀lọpọ̀ àwọn orílẹ̀-èdè àgbáyé, because anywhere they enter, they will want to do it. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ̀yin tẹ́ ẹ ń ná Kútọ́nù dáadáa tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó bá wọ Kútọ́nù, wàá ra ọjà tó wù ẹ́. Ọjà tó bá rà ní 1,000 ní Kútọ́nù, ọjà kan wà mẹ́ta ń pè ní Tọpá. Tó bá wọ Tọpá, tó ra ọjà tó bá rà ní 1,000 níbẹ̀, tó bá gbé wọ Nàìjíríà, bí orí ọ̀fẹ́, bí àánú Ọlọ́run, wàá ta ọjà 1,000 tó rà ní Tọpá yẹn, wàá tà ní 3,000 ní Nàìjíríà ní. Ṣùgbọ́n báyìí, Ìgbò ti gba gbogbo Tọpá yẹn, wọ́n ti wọ bẹ̀. Kò sí ṣọ́ọ̀bù tí wàá wọ̀ nínú Tọpá yẹn, Ìgbò ló dominate bẹ̀. Nísìnyí, tó o bá wọ Tọpá tó ló fẹ́ rajà, don't be surprised pé wàá discover pé ọjà gan cheap ní Nàìjíríà bí ju Tọpá lọ. Ẹ̀yin tẹ́ wà ní Kútọ́nù, ẹja mi, èmi lọ bẹ̀, mo ní mo fẹ́ rajà, inú mi ń dùn pé mo wà ní Kútọ́nù, mo fẹ́ wọnú Tọpá, mo fẹ́ rajà.
Tí mo rí bẹ̀rù bà mí, nǹkan ó tún cheap ní Nàìjíríà bí jù bẹ́ẹ̀ lọ. Ibo ti gba gbogbo bẹ̀. Ẹ jẹ́ ká ronú. Ọ̀rọ̀ yóò ń ṣe ọ̀rọ̀ hatred, kì í ṣe ọ̀rọ̀ ìkórira, reality, òtítọ́ òkodoro là ń sọ. Ẹ̀yin bàbá wa tẹ́ wá ń pariwo, ẹ má jẹ́ kó gbèkó lọ́wọ́ wa, ẹ jọ̀ọ́, ẹ ṣe, let everybody vote for whoever they want to vote for this time, because bẹ́ẹ̀ dìbò fún Sanwó-Olú, kò ní ká rí Èkó gbà padà. Bẹ́ẹ̀ dìbò fún Báíbọ̀, kò ní ká rí Èkó gbà padà. Bẹ́ẹ̀ dì fún Jàǹdọ́ àtàkíndélé, kò ní kẹ́ ká rí Èkó gbà. But the only thing tó lè jẹ́ ká gba Èkó òun ni total dissolution of Nigeria or total exit of Yorùbá land out of Nigeria. Either tó bá wù Igbo àti Fúlàní wọn kọ́ máa ṣe papọ̀, kọ́ máa ṣe papọ̀ when they are free. Èyí tó lè jẹ́ ká rí Èkó gbà ni, because tá a bá gbà á, tá a jáde, gbogbo wọn náà máa kúrò. Oníkálukú á gba orílẹ̀-èdè ẹ̀ lọ, ká fi settle orílẹ̀-èdè tiwa. Nígbà bá settle ẹ̀, á wà á announce fún wọn pé ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ gbé lọ́dọ̀ wa o, you are free to come o, provided you are ready to follow our law. Ìwọ tó bá dẹ̀ ní property síbí, a new, a kì í ṣe èèyàn ìkà, Yorùbá òun ṣe ní ibi. You will come back to your property, but a new certificate will be issued to you, and that certificate is going to reach some years, either 25 years tó máa fi lease yẹ fún ẹ. After that 25 years, it's no longer your property, it becomes the property of the government. Òfin tá a bá dẹ̀ fi sílẹ̀, ẹ̀ tẹ̀lé. Tó bá ti ready àti tẹ̀lé, tó o bá rú òfin yẹn, you are going to jail direct. Àwọn ọmọ Nàìjíríà tá à ń ṣẹ̀wọ̀n lórílẹ̀‐èdè mi, ọmọ Yorùbá tó àwọn ọmọ Nàìjíríà, let me put it that way, tó bá rú òfin láwọn orílẹ̀-èdè míì lágbàáyé, wọ́n lọ sẹ́wọ̀n náà, kò dẹ̀ sí ẹran dòde, kò dẹ̀ sí tó fẹ́ ṣẹlẹ̀. Ṣẹ́rí èmi gẹ́gẹ́ bí ẹnìkan, eléyìí sọ̀rọ̀ Èkó, there are some Igbos tó good, tó wà, tó ní ẹ̀mí Ọlọ́run, ṣùgbọ́n kí ni yẹn dàbí ẹ̀jẹ̀, it is already in their blood. Tó bá máa sọ̀rọ̀ dà sọ̀rọ̀, wọ́n ní àwọn develop ìlú yín, àwọn làwọn contribute, àwọn làwọn bí economy orílẹ̀-èdè yín kìíní kan. A lot has happened. Ṣé wọ́n sọ pé ọmọ Yorùbá ò kì í ṣe business yìí? Nígbà tó jẹ́ pé ẹ̀yin ọmọ Yorùbá, kàkà kẹ́ ẹ kọjú mọ́ business, kẹ́ ẹ kọjú mọ́, kàkà ọ̀tẹ̀ tẹ̀m̀bẹ̀lẹ̀kun yín kò ní jẹ́ kẹ́ ẹ gbájúmọ́ business. Ìwọ̀nba èyí tẹ́ ẹ bá ń ṣe gan, ọ̀tẹ̀ àti tẹ̀m̀bẹ̀lẹ̀kun, ọmọ Yorùbá ò ní rajà lọ́wọ́ ọmọ Yorùbá ẹgbẹ́ ẹ̀, agbọ̀dọ̀ ọmọ Ìgbò lọ alọ́rajà lọ́wọ́ ẹ̀. You forgot, ẹ̀yin olórí burúkú gbogbo wọ̀nyí tẹ́ máa ń sọ̀rọ̀ ẹgbẹ́, ẹ̀yin lẹ develop wa, ẹ̀yin lẹ tajà, ẹ̀yin lẹ contribute to the 90% of the economy. Orí yín gbálẹ̀. You are only selling, we buy. Ẹ gbàgbé pé àwa là ń rà á. Ṣé ráúráú lọmọ Yorùbá ò kì í kọ́lé ni? Ráúráú lọmọ Yorùbá ò kì í ra electronics ni? Ráúráú làwọn ọmọ Yorùbá ò kì í lo mọ́tò ni? Ẹ gbàgbé, àwa là ń rà lọ́wọ́ yín. Tá a bá rà lọ́wọ́ yín, kí ló ta ló fẹ́ tajà fún? O fẹ́ lọ pé òkú wá látòkè òkè ọ̀run kó wá máa rajà lọ́wọ́ ẹ̀? Àwa ń jẹ ìyà. Yorùbá, the little Yorùbá tẹ́ ẹ rí fún tó ń ṣe business, ó lè máa make ẹ dáadáa, but little tẹ́ bá rí tó ń ṣe, wọ́n struggle fi ṣẹ́ ni. Bẹ̀rẹ̀ tó pàjù nínú yín, tẹ́ ẹ bá gbé ìbọn lálẹ́, tẹ́ ẹ bá ṣe armed robber, ẹ ṣògùn owó, ẹ gé orí yín fi ṣògùn owó, àbí kẹ́ gé apá yín fi ṣe, tàbí kẹ́ gẹ́sẹ̀ yín, kẹ́ gé lára ẹran ara yín fi ṣe. So what are we talking? At the end of the day, ẹ wà tẹnu bàbàlà, ẹ máa sọ̀rọ̀ yìí pé ẹ̀yin lẹ contribute sí economy wa. Go back to your place and contribute. Eléyìí sọ̀rọ̀, kì í sọ̀rọ̀ tribal wahala. This is not a matter of tribal wahala. Ọlọ́run dá oníkálukú, ó fún láàyè tiẹ̀. Ọlọ́run ló fún Yorùbá ní apá ibi tá a wà yìí, and it is our right to protect it to the core. Ọlọ́run fún Ìgbò láyè ara tiwọn, ẹ̀tọ́ wọn nìkan protect yẹ. Ó fún àwọn Niger Delta láyè tiwọn, it is their right to protect it. Ó dẹ̀ fún àwọn Fúlàní àti Haúsá ní tiwọn. Ìgbà tá ó fún àwọn Haúsá, ìgbà táwọn Haúsá wòran Fúlàní wà àárín wọn, ó gbà mọ́ wọn lọ́wọ́. So that is our own cup of tea. We cannot fold our arms. But èmi kàn fẹ́ kí ẹ mọ̀ mi, ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò mí, voting for Bible or voting for Sanwó-Olú or voting for Jàfó Èkó kò dín kankan tó fẹ́, kò lè gba anything padà fún yín.
Reality lèmi sọ fún yín yẹn o, because already Lagos is gone. Lagos is gone. The only thing that can revive Lagos back to Yoruba land is total dissemination of Yoruba land, total sovereignty of Yoruba land, proclamation of Yoruba independence. Òun ní nǹkan tó lè gba Èkó padà, torí tá a bá announce ẹ̀, àwọn tó wà ń bẹ̀ àkọjá sọ níbi tí wọ́n wá lọ. It is a must. Àwọn gan ò ní fẹ́ dúró torí wọn ò ní mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Wọ́n á lọ, oníkálukú kágbára ẹ̀ á lọ. Tó o bá ní property, you are free, you can come back for your property, but before you come back, òfin á ti wà tí wàá fi wá take property ẹ̀ padà. Òfin á wà. Ṣé you understand? That is what I'm saying. Ìyábọ̀dé Oyèrìndé, ó ti late, ó tọ́ ní gbogbo eléyìí tá à ń sọ yìí, òun mo ṣe sọ, kò sí nǹkan tẹ́nibọ̀dì fẹ́ ṣe mọ́. Ìbá wù Ìgbò kán dìbò fọmọ Ìgbò lẹ́kọ̀ọ́, kí báyìí kó jẹ́ pọ́nbélé ọmọ Ìgbò is free, kó dìbò kó wọlé, kò sí tẹ́ fẹ́ ṣe. Kíní kan ni mo mọ̀, kò ní máa sun ọmọ Yorùbá, kò ní máa sun wọ́n jẹ. And if I must say, Báyọ̀ wọn ló jẹ́ ojúlówó ọmọ Èkó, pé òjìnà ọmọ Èkó ni, pé ìyá ẹ̀ ní Ìgbò, bẹ́ẹ̀ ló tún fẹ́ ìyàwó Ìgbò. Kí ni ìyàtọ̀? Ìyàwó gómìnà mi l'Ondo State, Ada Òwèrè, ó lọ sí ìlú ẹ̀ lówèrè, ó lọ contest ní Imo láti ó contest níbẹ̀ láti ṣe senate. Wọ́n dá padà, wọ́n ní máa lọ sí ibi tó ti wá, ó ti fẹ́ ọmọ Yorùbá, you don't have any right to come and contest. Ìgbà tó bá wọn dá ságídí pé my husband is a governor, wọ́n fọmọ́lẹ̀ yánnayànna ní ipò number 4 ló ṣe. Ó rọra padà sílé ọkọ ẹ̀ lọ́wọ́ jẹ́jẹ́, ọmọ jẹ kúkúrú àtẹ̀bà, ó padà sílé ọkọ ẹ̀ jẹ́jẹ́jẹ́. So if this thing not be happening and Yorùbá, ah, ó mà ṣe Yorùbá o, ó mà ṣe o. Ṣé tí báíbọ̀ tẹ́ ń pariwo sí àwọn kan lọ́mọ Èkó, ṣé kì í wá ṣe Ìgbò? Kì í ṣe Ìgbò nígbà tí ìyá ẹ̀ àtìyàwó ẹ̀ tán jẹ́ Ìgbò, táwọn méjèèjì tí ìyá bá kúnlẹ̀, ọmọ mi, mo fọmọ mi bẹ̀ ọ́, ọmọ mi, mi mọ bí Ìgbò ṣe máa sọ wọ́n ní bíkò bíkò yóò yẹ pé túrú mẹ́ẹ́nú elu bíkò bíkò tó di ọyàn ẹ̀mú tó bẹ̀ sí ní bẹ ọmọ ẹ̀ lórí ìkúnlẹ̀, tí ìyàwó náà kúnlẹ̀ kí my sweetheart, ah, bíkò ekiri, tíyẹn náà bẹ̀rẹ̀, àwọn méjèèjì Ìgbò tán bẹ̀ sí ní sọ Ìgbò sí ọmọ sí bíbọ̀. Ṣebí kan tó Ìgbò bá fẹ́ ló máa ṣe. Kí ni ìyàtọ̀ èsì Ìgbò àtòun o àti Sanwó-Olú àti Ìjà fún Èkó? Kò sí ìyàtọ̀ náà, wọn mẹ́rẹ̀ẹ̀rin, àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Ìdí ni wípé Lagos State is already in the hands of the wrong people and you cannot retrieve it. Ẹ lè revive ẹ, ẹ lè retrieve ẹ for now. The only thing that Nigeria constitution can never allow you to retrieve it. Ìtàwọn à ń sọ nìyẹn, táwọn àpọ̀dà kan tó pera wọn lọ́ba kan sọ. Tí bá kàn yín ní àbùkù lásìkò yẹn, yìí lẹ́kọ̀ọ́ mi lẹ́gbẹ̀ẹ́, torí pé ojúlówó ọmọ Yorùbá ni èmi. Ìtẹ́ kojú ó ń dùn èmi, tí ò bá dùn ẹ̀yin, ó ń dùn èmi kan egungun. I am feeling it because bíbí tiẹ̀ travel lọ sáwọn orílẹ̀-èdè mi, mo rí báwọn ṣe ń ṣèjọba àwọn orílẹ̀-èdè yẹn náà. Wọn ò bí ẹ̀dá kó lọ Dubai níbí, United Arab Emirates, kó kàn débẹ̀ kó ló fẹ́ ra ilẹ̀ anyhow. Ìsáídà kó lọ ra ilé, ilé tó dẹ̀ fẹ́ rà yẹn with period of time, ó ní iye àkókò tí wàá fi lò. Just this Dubai, kí ni gbogbo Dubai? Ṣe bí èèyàn ń lọ Amẹ́ríkà, ó ń lọ France, ó ń lọ Spain, ó ń lọ Canada, ó ń lọ Brazil, ó ń lọ àwọn orílẹ̀-èdè, àmọ́ bó ṣe ń ṣètò níbẹ̀. But ẹ wo ìran Yorùbá, ìran aládé, ìran tó jẹ́ ìmọ́lẹ̀ fún gbogbo àgbáńlá ayé. Ẹ wo dáadáa, torí ọ̀tẹ̀ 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 ọ̀tẹ̀. Bọ̀dé George wà lẹ́kọ̀ọ́, kò rí gbogbo ilé ojú ẹ̀fọ́. Ìjà ló ń bá Tinubu ń jà látọjọ́ tó ti dáyé. Tinubu ló ń bá jà. Tinubu jalè, ó kówó jẹ, ó ṣe ó kówó Ondo State jẹ. When you were Lagos, Ondo State, when you were governor of Lagos State, Bọ̀dé George, tó ò di owó tiwa kó òkú wa lówó jẹ. Eléri ibú, àgbàyà, àtọkùmákú. Bàbá ẹgbọ̀n náà, Tógò yín lọ, ti ní Tógò lẹ́ lọ, ẹ ó máa gbé sí Tógò yẹn, o gbọ́dọ̀ lọ. Ẹni gbogbo eléyìí o, ojú ẹ ò fọ́ orí, but you couldn't speak, you cannot do anything. Ìjà ló ń bá Tinubu ń jà, kí ló fẹ́? Yóò wá sẹ́ẹ̀dì Tinubu bí kò sí tó kàn mí pẹ̀lú Tinubu, kò mọ̀ yálà kú bàbá ńlá tèmi rí, mi ìdẹ̀ mọ́ rí. But ẹ̀yin tẹ́ pera yín lẹ́kọ̀ọ́, tẹ́ pera yín ọmọ Èkó ni mo rí báwí. Tẹ́ ẹ bá dẹ̀ sọ pé ẹnu yín ò gbà á, kí ló dé tẹ́ ẹ jẹ́ kí ìran Yorùbá jọ jókòó, kẹjọ fi ohùn ṣọ̀kan, kẹ́ fi ọ̀rọ̀ ránṣẹ́ sílùú Àbújá níbi tí wọ́n ń kó gbogbo ọrọ̀ yín lọ, gbogbo ẹ̀tọ́ yín ibi tó ń kó lọ? Kí ló dé tí ìmọ̀ yín ò ṣọ̀kan? Àánú ṣe mí fún ìran Yorùbá. Ẹ wọ Ọbásanjọ́, wọ́n ti ẹ̀kú ti prove ẹ̀ pé he is from Igbo land. Tèmi kan dẹ̀ believe because o ò lè ní ẹ̀jẹ̀ Yorùbá, at least á sì rí ibi tí àánú Yorùbá ti ṣe é. Gbogbo ọmọ Yorùbá tó dìde, Ọbásanjọ́ ló fọwọ́ ń gbà wọn mọ́lẹ̀, èyí tó pa ó pa, èyí tó yẹgi fún ó yẹgi fún. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, Ọbásanjọ́ ló mọ bí bàbá Bọ́lá Ìgè ṣe kú, òun ló mọ bí ikú ṣe pa daddy wa lókè àgbè yìí, kí lórúkọ ẹ̀, Rufus Giwa. Ọbásanjọ́ ló mọ bí ikú ṣe pa gbogbo ọ̀pọ̀ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. O lè jẹ́ ìran Yorùbá kó jẹ́ pé kí àwọn èèyàn ṣáà ti parẹ́ kọ́mọdógò tó ẹ ló máa wá láyé. Look at him. Ẹ wo gbogbo àwọn tó pera wọn lólóṣèlú nílẹ̀ Yorùbá, tó pera wọn ní nǹkan. Ẹ wo bá àwọn bàbá Ayọ̀ Adébánjọ, kàkà kẹ́ ẹ jòkó, kẹ́ ẹ ní àròjinlẹ̀ tó mọ́yán lórí, ẹ tẹ̀ wá fàgbà súnyàn gan. Téèyàn bá rí yín gan, èèyàn fẹ́ lè máa sọ pé Ọlọ́run má jẹ́ ń dàgbà ìyà bí àwọn bàbá wọn. Òótọ́ ni mo sọ, tó bá dàbí insult, ẹ̀yin tẹ́ bá ní mo insult wọn mọ́tà. The truth must be told. Ẹ jẹ́ ká sòótọ́ síbi tó ọ̀rọ̀ wà. Ẹ wo gbogbo wọn bó ṣe wà, ẹ wo tí ìran Yorùbá dà lẹ́yìn. Ẹ jọ bí àwọn Ìgbò wọ́n ṣe ń flow tó ń dá gbẹgbẹlúkẹ nílẹ̀ Yorùbá, tèkó là ń sọ. It happens in all the states in Yorùbá land. Kí ló dé àwọn àgbààgbà, kí ni wọ́n wò? Ẹ̀yin lọ́balọ́ba, kí lẹ̀ ń wò? Ẹ̀yin lẹ fà á àti gbogbo àwọn èèyàn fi ń sọ̀rọ̀ sí yín. Àwídà ìwí ẹ, àwọn tó ti da Yorùbá nation, wọ́n bú lọ́balọ́ba, kò lè kọ́ máa bú wa. Ṣé wọ́n ṣe fẹ́ gba Yorùbá nìyẹn? Ṣé wọ́n ṣe fẹ́ ṣe tibí nìyẹn? Ẹ̀yin lẹ fà á. Ẹni tá a nà òun lára ń ro. Ẹ̀yin ọba aláyé, àbọ̀bá aládé náà pè yín. Ẹni tá a nà lára ń ro, ẹ̀yin náà wà lẹ́gbàá, ẹni ká má sunkún, ẹni ká má ké. It's not possible. Kò ṣeé ṣe. Ní tèmi, to conclude it ní o, anybody tó o bá mọ̀ pé Yorùbá nation ló dúró lé lórí, kò sí tó kàn ẹ́ pẹ̀lú ìbò Èkó. Fold your arms and watch. Immediately tó bá ti ń parí election wọn, we are starting our campaign again on the Yorùbá nation and we will achieve it. Ó wá kù sọ́wọ́ wọn gbà yẹn, bóyá wọn á pàpà owó àròjinlẹ̀. Gbogbo state pátápátá láti rí Yorùbá nation rally ṣe. Ẹ̀yin Èkó nìkan lẹ di ogun sí wa, tẹ́ ní kò sí tó jẹ tó jọ bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́. Ẹ̀yin Èkó, àṣẹ rally l'Ondo State, àṣẹ lẹ́kìtì State, àṣẹ lọ́ṣun State, àṣẹ lọ́yọ́ State, àṣẹ lọ́gùn State, kódà àṣẹ ní Kogi, àṣẹ ní Kwara. Ẹ̀yin Èkó nìkan lẹ gbógun tiwa, tẹ́ ní kò sí tó jọ bẹ́ẹ̀. Agbìyànjú ẹlẹ́ẹ̀kìíní, ẹ pààyàn. Agbìyànjú ẹlẹ́ẹ̀kejì, ẹ pààyàn. Kí ló dé? Torí pé ẹ fẹ́ ṣe president. Àzúmì pé aláwọ̀ wa ká ṣe rally wa lọ́jọ́ kìíní àná, ṣé ìyẹn wá dá presidency yìí dúró ni? Nígbà tẹ́ ẹ̀dẹ̀ aláwọ̀ wa, ṣé àwa dá presidency yìí dúró báyìí ní kẹ́ má ṣe president? Àbá dá gómìnà yìí dúró báyìí ní kẹ́ má ṣe gómìnà? We can't stop you, but we will fight and actualize Yorùbá nation in the right way tó bá yẹ ká fi ṣe. Sọ̀rọ̀ wáyé yìí, tó o bá jọmọ Yorùbá nation, má rẹ̀wẹ̀sì, má jẹ́ kí ìjì gbogbo tó ń ṣẹlẹ̀ lákòókò yìí, má jẹ́ kó fẹ́ ẹ lọ, má jẹ́ kó gbé ẹ lọ. Dúró lórí ẹsẹ̀ ẹ wámúwám wípé Yorùbá nation is a must.
Kò sí tó kàn ẹ́ pẹ̀lú òṣèlú Nàìjíríà, kò sí tó kàn ẹ́ pẹ̀lú òṣèlú Èkó, kò sí tó kàn ẹ́ pẹ̀lú tìlú ẹ̀. Jòkó ẹ̀ sínú ilé ẹ̀, kó máa rọra wo tẹlifíṣàn ẹ̀ jẹ́jẹ́jẹ́jẹ́. Jẹ́ kán ṣe nǹkan fẹ́ ṣe. Àní kọlù wọn, àwọn náà sì ní kọlù wá. Aṣojú wa ẹ̀kọ́ tí ṣojú mímú sí i o. Ẹdìyẹ ti bà lókù, ara ò rọ́kù, ara ò rẹ́dìyẹ. Wọ́n wá ń ṣojú ayé kiri. Èyí tẹ́ mú ìlú le, tẹ́ máyé le fáwọn èèyàn. Àwọn kan sọ̀rọ̀ lórí ilé gbígbà. Nígbà tí o bá fẹ́ gba ilé lẹ́kọ̀ọ́, èló lẹ́nu yẹn ń gbà tí a máa sọ a room tí wọ́n máa fi 300,000, yàrá ẹyọ kan 300. Ẹni wọ́n fẹ́ gba two bedroom flat ńkọ́? Àwa máa sáré 800, 1 million. Kò tí ì papọ̀ mọ́wọ́ agent o, kò ì papọ̀ mọ́wọ́ lọ́ọ̀yà o. Lẹ́kọ̀ọ́ ẹ wá ní ara ò ní irú ìnira. Ẹni tó bá rí lágbára wọn ò gbérú ẹ̀. Bóyá ibi tó ti ń gba salary tó ń gba 150,000 lóṣù, irú ẹ̀dá yẹn láwa afford àti gba two bedroom flat 1 million or 600 or 700 or 800? Kò lè afford ẹ̀. Á kúrò lẹ́kọ̀ọ́, àgbàbí mi lọ, bóyá kó lọ sí Ṣàngó, tàbí kó lọ sí Abẹ́òkúta, tàbí kó lọ sí Mọ̀wé, tàbí kó lọ sí Ìbàfò. All those things ló yẹ kẹ́ ẹ mójútó. Ẹ̀kọ́ ẹ mójútó. You have leave your plate unwashed. Ẹ ti bà nǹkan jẹ́ tipẹ́tipẹ́. So dìbò fún wọn Sanwó, dìbò fún Chinedu, dìbò fún anybody, kò kàn yé, kò lè solve problem. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jòkó yín jẹ́jẹ́ sínú ilé yín. Ẹ jẹ́ ká focus lórí Yorùbá nation must stand. That is what we want, and that is what can put end to all these humiliations tá à ń receive látọ̀dọ̀ Igbo, látọ̀dọ̀ Fúlàní, látọ̀dọ̀ àwọn others, látọ̀dọ̀ China, gbogbo wọn pátápátá. Gbogbo àbùkù, insult, humiliations wọ̀nyí, the only thing tó lè solve ẹ̀ òun ni tí Yorùbá bá dá dúró. By then they will respect us because we are a nation, we are independent nation. Tí wọ́n bá fẹ́ wá sọ̀dọ̀ wa ṣe meeting, wọ́n á take àṣẹ, àwa náà á dẹ̀ bọ́wọ́ lù pé àfaramọ́ or not, and that's the fact. Ọmọ Yorùbá tó jẹ́ Yorùbá tòótọ́, bẹ̀rẹ̀ má sinmi ariwo Yorùbá nation must stand. Tó bá dẹ̀ wù ẹ́ o, tó fẹ́ lọ dìbò, o lè lọ dìfẹ́ni tó bá wù ẹ́, ẹni tó yọ lọ́kàn ẹ lọ dì fún. Irú èmi o, assuming pé mo fẹ́ lọ dìbò nínú election tó ń pariwo pé mo kàn wish pé mo fẹ́ lọ dì í lẹ́kọ̀ọ́ ni o, mi ì kúkú dìbò rí, mi ì dìbò lẹ́kọ̀ọ́. I'm sorry to say that mi ò dìbò lẹ́kọ̀ọ́ rí. Tí n bá fẹ́ dì í, ẹni tó bá wù mí ni màá dì í, màá jáde, màá tẹ̀fẹ́ ni tí n bá fẹ́. Tó o bá fẹ́ dì í, tó wù ẹ́ dì, lọ dì fún ẹni tó bá wù ẹ́, tí conscience ẹ bá ní kò dì fún. Tó bá fi pé Bible ó ti fara mọ́ Ìgbò jù, dì fún Sanwó. Tó bá dẹ̀ fi pé Sanwó ṣẹ̀ ẹ́, òun ló fa EndSARS, òun ló ṣe, dì fún jà fún Èkó. Kó dẹ̀ jẹ́ kí mind ẹ free. That was just the fact, and that is my advice for today. May God bless you all. Òtítọ́ ọ̀rọ̀ ó máa ń korò ní. Tí àwọn ọmọ ìyá bá wọlé tán bá rẹ́rìn jáde, èké ló ń jẹ́ bẹ́ẹ̀. I have a lot of Igbos as a friend. As a matter of fact, gbogbo kọ̀ǹpútà tí mo fi ń ṣe program mi, ọwọ́ ọmọ Ìgbò mo ti rà. Ó máa ń pè mí lemọ́lemọ́ bí bàbá ni mo mú. Ó fẹ́ràn mi gan. Kó dẹ́ kan mi, mo ti sòtítọ́ tèmi. Tí ò bá bà lára mu, kó má pè mí mọ́. Tí n bá dọ̀dọ̀ ẹ̀ pé mo fẹ́ rajà, kó ní kí n má rà. Kò káyé, kò káyé. That is how life is. Sọ ojú abẹ ní kòkó ní kálukú gbà tiẹ̀. Mi ì bá wọn jà, mi ì bínú sí wọn. Bọ́lọ́run wọn ṣe dá wọn nìyẹn. Ó ti wà lẹ́jẹ̀ wọn, wọn ò lè change láéláé. Náà wọ́n ti wá ń ṣojú ayé. Lagos is Yorùbá land o. We didn't say it's no man's land o. Igbo sọ bẹ́ẹ̀ o. It's Yorùbá. Ìsí ilẹ̀ṣẹ̀ mọ̀. Ojú ayé tẹ̀sẹ̀ ń ṣe yẹn kò bá wa mọ́. Ọmọ Yorùbá, Èkó ò sí lọ́wọ́ yín o. Kódà Èkó ò sí lọ́wọ́ Èkó o. Èkó ti wà lọ́wọ́ àwọn àjèjì. Yìí tó dẹ̀ lè gbá padà fún wa òun ní kí Yorùbá dúró. Ẹ jòkó, ẹ rò ó, ẹ rí kó tìtọ́ ni mò ń sọ. Ọlọ́run àpọ́n nílé. Ó yá, kí n tó máa lọ, kọ́ tiẹ̀ jáde. Màámi ewé tújà, ẹ ṣe jàre. Ọlọ́run àpọ́n nílé. Solar Show ó ní, "Mr. Moluka, you are wrong on that aspect. All Yoruba land builds Lagos with resources from Western region.
Even as we are agitating for Yoruba nation, which is our main target, but we need to save our land before we achieve Yoruba nation. Ṣé land yìí ló fẹ́? Kí ló ní tó fẹ́ fi save land yẹn náà? Land tó save, wọn á máa pa ẹ́ nídìí ẹ̀ lọ. Achieve your nation, proclaim it, then you can fight for your land. Tó bá ìjọ ọ̀rọ̀ land, ṣe bẹ́ẹ̀ kò nìkan ni. Ondo State is intact. Ìwọ̀nba wọn tó wà l'Ondo State, wọ́n ṣe flush. Ekiti State is intact. Ìwọ̀nba wọn tó wà bẹ́ẹ̀ ṣe flush. Ọ̀yọ́ State, Ọ̀ṣun State, Ogun State, wọ́n ṣe flush. Èkó yìí ni wàhálà. Ẹ jẹ́ ká kéde orílẹ̀-èdè wa àti gba ibẹ̀ yẹn ó rọrùn. Wọ́n á fúnra wọn ganan máa lọ. Bàbá gbọ́ pé orílẹ̀-èdè Yorùbá, kò sẹ́ni tá sọ fún wọn gbà máa kágara wọn. Tí wọ́n bá kọ̀ tán jókòó tán ò lọ, òfin á lé wọn, òfin á lé wọn. Bàbá gbòfin sílẹ̀, wọ́n á lọ. Ẹ má jẹ́ ká sọ gbogbo ọ̀rọ̀ lórí afẹ́fẹ́ jáde. Let's leave that. Ó yá, jẹ́ kí n rí ẹ kó kọ Yorùbá nation, ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Báwo ni sùúrù lérè? Èmi náà kì sí yín, ẹ ṣé jàre. Thank you, God bless you. Tí ọ̀rọ̀ bá ti ń gbé mi lọ́kàn, bí mo ṣe máa ń urgently máa fẹ́ sọ jáde, máa fẹ́ sọ. Mi ní ká fẹ́ dìbò, má lọ dìbò, owó ẹ̀ tó fẹ́ lọ dì ní o. Tó bá fẹ́ dì, lọ dì, that is your own choice. Mi ò against yẹ pé kó má dì, dì fẹ́ni tó bá wù ọ́. But to me, ìbò yẹn kọ́ ló fẹ́ sọ fún wàhálà Èkó. Ẹ jẹ́ ká lọ dì o, ká dì fọ́mọ wa, ìbò ti fẹ́ gbéyàn kálẹ̀ o, kí ní irọ́ ló ń jẹ bẹ́ẹ̀. Ẹ lọ, ẹ dì fẹ́ni tó bá wù yín o. Tó bá dẹ̀ fẹ́ prove ọmọ Yorùbá tòótọ́, dì fọ́mọ Yorùbá tó jẹ́ original Yorùbá, kò sí tó burú mẹ́. Ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá. Ó yà kọ́ tiẹ̀. Ẹ̀yin màmá mi ní Facebook, kí ló dé ẹ̀ ní program yìí lè ní? Ẹ ṣí ẹ̀ náà. Ẹ̀yin tí YouTube gan, ẹ kàn tàbí ọbíọ́ ní bọ̀tẹ́, ẹ̀yin gan òwú ẹ̀ tàbí ọbíọ́ tó. Ó yẹ ẹ bá mi pín, Ọlọ́run àpọ́n yín lé. Ẹ ṣé o. Thank you, thank you and thank you.